Fún yín o, a rò pé ẹ máa wá bá wá assist wa ni ibi pa wá o. Ṣebí erí mi nísìn èrù tí mo bẹ́ dé ẹsẹ̀ ni mo fi rìn ọkọ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o. Owó tí mo mú dájú kò lè tó mi dé ibi tí mò ń lọ, ìyẹn ni mo fẹ́ sẹ̀sìn nísìn lọ dé ibi báyìí. Ẹ jọ, ẹ ṣàánú mẹ̀kúnnù o. Mẹ̀kúnnù ló jáde ní ọjọ́ yẹn tó vote fún yín. Ẹ̀mí tó ń sọ̀rọ̀ yìí, mo vote sí yín kó lè dáa fún yín, a sì vote yín ibi pa wá, Mr President.
E dey smoke igbo. E dey take Indian hemp.
That's right. So, Baba Ahmed, that is a brother who is also a member of the Northern Elders Forum. Tinubu has appointed hundreds of special advisors, personal advisors, and thousands of other advisors, this advisor, that it doesn't even meet them. That's why I play you that video. Like they give you letter, your advisor to the president, your advisor, but you don't even see him. Like he doesn't even need your advice. He doesn't need you. Just job for the boys. And that's something that a lot believe that, or should I say, that's what the Obidient believe that Obi won't be like. I have here for you, just for those of you who might be too lazy enough to actually go fact check whatever this says, Sanwo-Olu and the APC, Egbekegbe says about this guy. He didn't build school. He didn't build any road. He did not do anything for 8 years. And you are helping them to repeat and spread that. Because maybe that's actually what you want it to be like, right? Here's some clip for you before we go this evening. We're almost done. It's almost time. But if you have to leave, like the broadcast, by the way. So you, the Obidient, I don't know if some of you actually see this. This was Peter Obi's time when he was the governor of Anambra State. At least this is video.
Essentially, he has restored relative peace to the state, creating an enabling environment for inflow of investments and new industries. Fact, he has constructed and rehabilitated over 900 kilometers of roads, giving Anambra perhaps the best rural network of roads in Nigeria. Fact, he has opened up communities with the construction of 28 bridges that have enhanced economic activity across the state. Fact, he has revamped the health sector with the construction of the Anambra State University Teaching Hospital and giving grants to missionary health institutions to enhance service delivery. Now, these institutions have gained accreditation. Fact, he returned schools to the missionaries and still funds them, which has influenced the rise in the standard of education in the state. Fact, he was the first to build two mini stadia in the state. Fact, he has built the first state secretariat since the creation of the state. Fact, he has helped light up Anambra, as it were, by distributing over 1,000 transformers throughout the state. Fact, he has cleared the arrears of pensions and gratuities owed by the state since 1996. Fact, he is building two major hotels and resource centers at Onitsha and Agulu. And the man is not yet finished. Let's see how he has tried to foster robust communication and ease economic activity among Anambrarians by a system of road networks judged to be a regional best in Africa. Anambra State, one of the states south of the Sahara that is committed to achieving roads seen in the state.
By the government, like this road, you will sign a bond with the government that you have to maintain this road. If it is a stone-based road, you have to maintain it for 7 years. But if it is a lateritic road, base road, you maintain it for 5 years. So the maintenance of this road will be done by the contractor for the next 5 years. So if you like, you cheat yourself. If you cheat yourself, you continue working on the road for the next 5 years. So if you do a good job, you go once and for all.
They say health is wealth. How true. The maxim health is wealth holds true in Anambra State, as people need qualitative healthcare delivery to enjoy the developmental strides and projects being embarked upon by the state. In this wise, the Obi administration has converted the Anaku General Hospital into what is now the Anambra State University Teaching Hospital. This complex, located in the heart of the state capital, is the new pride of Anambra. With functional state-of-the-art facilities in the Accident and Emergency Center, Surgery, Pathology Center, Intensive Care, plus other integrated healthcare centers. These facilities are presently providing treatment to patients not only from Anambra but from the adjoining states like Kogi and Enugu, whose communities border Anambra State. Occasionally, foreign medical missions have come using the facilities in treating patients. The complex also serves the Anambra State University in its medical program.
This place offers various forms of treatment for most orthopedic problems. We have three orthopedic surgeons. I'm one of them manning this place. So most of the orthopedic problems that would have taken most of our indigenes out of the state, out of Nigeria, are being managed in this setup. We also have other specialties in surgeries. We have two general
development to the grassroots by providing infrastructures of strength for local government and upgrading of existing facilities. Fact, the pace of the dispensation of justice has received a boost with the setting up of the Federal Court of Appeal in the state. He has also built new facilities for customary courts in the state. Fact, he has provided hundreds of buses to all schools in the state to help their much needed mobility, and he still funds schools that are under control of the dioceses of Imo State but are situated in Anambra. Fact, he is partnering with private concerns in establishing mega shopping malls in Awka and Onitsha, with another one to be sited in Nnewi. Fact, he is boosting tourism with the construction of two five-star hotels in Onitsha and Agulu. Fact, Governor Obi has tackled and remedied the menace of soil erosion in Ekwulobia, Agulu, and some other erosion-ravaged communities in Anambra State. This is the man. In any region of the world, industrialization is recognized as responsible for the spiraling growth of the economy. It therefore means that the collaborating focus of the managers of the economy, both government and private sector, would be on driving the critical planks that will establish a solid industrial base in the region.
It's not that you can't see all of this. I just searched. That's what I did. I just searched. Just same way you can search for all Tinubu did. All these guys also did. And like I said, you can take a look at what is the level of resources they all have access to at their own time, right? Other video you are watching there, they are like 15 years ago, 14 years ago, when Obi was their governor. So it's like long, long time ago. Another person had become their governor, spent 8 years, looted the states, mismanaged most of all these things, right? And took Anambra State backward beyond what you can even imagine. But that person is a friend to the Sanwo-Eku and the Ronukus of this world. While Obi, right, the man who said that if you find any dime of Anambra State in my kind of like my wallet, take it. If you find any house outside Anambra State that is mine, take it. And yet, APC, Egbekegbe wants you to kind of believe that, oh, you know, we can tell you that he's like us, he's even worse like us, and the rest of that. So you can search for all these things online. But again, you know, everybody will indeed actually choose what they think is there. So to Tinubu, you probably will have some credit to his name when he was, you can search for it online, verify things that he did, that you can say, okay, he did this one, oh, he did that one, oh, he did this and that. You get?
Videos, pictures, and the rest. Not try to kind of give the credit of what Fashola, Ambode, or this Sanwo-Olu did to Tinubu. Like we didn't live in Lagos that time. I was in Lagos that time. Do you understand? So anyway, for the sake of our viewers, that is why we have to, some of us who will pretend to be lazy to go and look for this information, right? Maiyegun can bring them to you. Then what you do with them is completely yours. My time is so fast spent. Long time that I have not, sorry, a very long time that I haven't taken calls, and I still did, still able to kind of use all the time. So I hope you had a good time, right? Did you? Anyway, thank you for your time. Enjoy the rest of your evening. I'm going to see you later. Okay? Until then, make una sha take it easy. Good night.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Máyégún Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Máyégún Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Máyégún Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bíjó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.
Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run ṣọ́ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní.